Aago ọrin sọ.
7:59 ni sir. So mo wà lára àwọn tí mo fẹ́ wọ́n fẹ́ ṣe interview fún ní bíi láàárọ̀ yìí. So òun ló jẹ́ kí n wá sir. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wọlé. Bẹ́ẹ̀ni.
Ìwọlé.
Alright sir, ẹ ṣé gan sir.
Ọ̀dẹ̀ ní orí rẹ̀.
Kí ló dé?
Ọgbọ̀n orí rẹ̀ pé.
Ẹ wo, ẹ ti ṣe ìlú ni.
Eléyìí rírì ní orí. Nígbà kan tó dé láago 7.
Ẹ jọ̀ọ́ sir.
Omi bọ̀ láago 8. Ìbàjẹ́ làbọ̀.
Ẹ sir, sir, ẹ ti ṣe ń lu báyìí ni sir.
Ṣọ́ọ̀tì lọ, àbọ̀ ti wà níbẹ̀, má pariwo lè lé ọ lórí nísìnyí.
Báwo lọ ṣe máa jẹ́ kó wọlé? Wọ́n ní kó débì kan ní 8, ìwọ náà débẹ̀ ní 8 yẹn gangan. Ìyẹn ti túmọ̀ sí wípé tó bá gba ẹ síṣẹ́, ò ní serious pẹ̀lú iṣẹ́ wọn. Ìwọ tó ní kó wá fún interview ní 8, tó débẹ̀ ní 8, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n bá sọ pé call time àwọn 7 ní àbí 8, definitely wàá máa débẹ̀ ní 9 àbí 10.
Súnkànmí, bàbá yẹn kọ̀ ìyá olórí burúkú ní ọba gate man. 7:59 ni mo débẹ̀. Honestly, 7:59 ni mo débẹ̀, and call time tán fún mi is 8 o'clock. Ẹ mi ìríru máa rí.
Àti 7:59 àti 8 on dot, kí ni yàtọ̀? Irú ta ló ń débẹ̀ ní 6 a.m. bí ó bá ṣe wọ̀? Irú ta ló ń débẹ̀ ní 7 a.m. bí ó bá ṣe wọ̀? Ó sọ pé ó débẹ̀ ní 7:59.
Súnkànmí, honestly, mi ìrírú ẹ̀ rí. Mo sùn gbàgbé ni. Mi ì sùn irú oorun yẹn rí láyé mi. Mo sùn gbàgbé ni.
Irú ta ló kẹsẹ̀ bomi tó sọ pé Olúwa má jẹ́ sùn, Olúwa má jẹ́ sùn, Olúwa má jẹ́ sùn, wàá díjú báyìí, wàá tún máa sọ̀rọ̀? Ìyẹn túmọ̀ sí pé o ò sùn nìyẹn, ojú nìkan ló di. Fẹ́mi, o ò serious pẹ̀lú life ẹ. Jọ torí Ọlọ́run, Fẹ́mi, be serious with your life. Dad mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ọmọkùnrin tá a bá ti ń jí láàárọ̀ kùtùkùtù wípé ilẹ̀ ti mọ́, àti ṣoríire irú ọmọkùnrin náà, ọwọ́ Ọlọ́run ló wà. Má jẹ́ kí life ẹ dàbẹ́, Fẹ́mi.
Ìṣòrí tó sọ yẹn kì í ṣe pé ìyá Fẹ́mi ló jí mi o. Fúnra mi báyìí ni mo dájí, mo jí fúnra mi ni.
Nǹkan tó dùn mí jù nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn òun lẹ́yìn tó bá mi get bẹ́ẹ̀. Ojoojúmọ́ ló ń pè mí, ló ń sọ fún mi pé ṣọ́ọ̀rẹ́ tó sọ pé ó fẹ́ wá apply, ṣé kò ní wá mọ́ ni? Ó wá apply tán, wọn ni kò wá fún interview, ó gba gbogbo ẹ̀jẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé o serious nìyẹn.
Ju gbogbo ẹ lọ, ọ̀rẹ́, ìwọ náà nìkan ni mo ní, mi ò lẹ́lòmíì. Kí la máa ṣe báyìí sìn? Kí la máa ṣe?
Sùúrù náà ni, sùúrù ló máa ṣe. Kò sí ẹni tó bá wà láyé yìí tójú ẹ̀ ò lè rí. Wọ́n dẹ̀ lẹ́ni ojú ẹni máa là á rí ìyọnu. Omi tẹ̀dá dẹ̀ máa mú ni kò ní ṣàn kọjá ẹ̀ láyé láyé. Ọlọ́run ò bá pe iṣẹ́ ilé ní tiẹ̀, ìmí ń bọ̀ tó máa jẹ́ṣẹ́ tiẹ̀ tó máa jájẹ́ mọ́nú fún ẹ.
Ó ṣe wá jẹ́ ìní, ìyá Fẹ́mi, ó ṣe wá jẹ́ ìní ni mo gbàgbé sùn lọ.
Bó ṣe wọ Ọlọ́run ló máa ń ṣọlẹ́ ẹ̀, ó ní ohun tọ́lọ́run fi ṣe.
Màámi, kí lọ́lọ́run fẹ́ fi kí n má ríṣẹ́ mi ṣe? Kí lọ́lọ́run fẹ́ fi ṣe, màámi? Kí n má ríṣẹ́, kí lọ́lọ́run fẹ́ fi ṣe?
Ṣó fẹ́ pẹ̀lú mi tó kọjá Ọlọ́run ni? Ọlọ́run ló ń ṣe ohun gbogbo, òun ló ń ṣe gbogbo nǹkan fẹ́ dà láyé yìí. Nígbà tó bá tásìkò tó bá fẹ́ ṣe nǹkan tiẹ̀ fún ẹ, á fi lé ẹ lọ́wọ́ tí ò sí wàhálà. Ẹ mo fọlọ́run bẹ̀jọ torí Ọlọ́run, mo fẹ́ lẹ́dàá mi bẹ̀ o, mi fẹ́ kó kánjú kọjá kádàrá o. Ẹ jọ ọkọ mi, Àkànní mi, Olúwafẹ́mi tèmi, ọmọ bó ṣiṣẹ́ olówó, ọmọ bó ṣiṣẹ́ olówó, ṣé wọn náà gbóríkì ó di dandan kó o lówó.
Bẹ́ẹ̀ ni Olúwafẹ́mi, kí mo wí sórí ojú tó bá régún rí, tó bá rórò rí, bójú ọ̀hún ò bá ìrí Gẹ̀lẹ̀dẹ́ kò tí ì rí kankan o. Kí lójú ìwọ rí? Kí ló rí ná? Ọmọ wípé bẹ́ẹ̀ yóò bàjẹ́ kankan náà yé, ojú rẹ̀ ó kọ̀ọ̀kọ́ rí, ó sì lè rí láyé yìí. Báwo bá gbóná láàárọ̀, bó bá di lálẹ́ yóò tutù. Ó ṣe lè wù kéèyàn ṣe wàhálà tó, yóò padà jẹ́ èèyàn náà ni. N ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó dàbí bàbá àgbẹ̀ kan tó ṣe wípé oko tó ní àlùmọ́nì kún bẹ̀ bìbà. Ó gbọ́, wọ́n wá sọ wípé bàbá àgbẹ̀ yìí o, ó gbẹ́ inú ilẹ̀ yìí kó o tó kan ohun àlùmọ́nì ọ̀hún, ó gbẹ́ ní ìwọ̀n bàtà 15, 15 foot lọ́wọ́ ń gbẹ lọ. Bí ti ń gbẹ lọ, ńgbà tó gbẹ dórí 12 lọ́ba sùn, ọba rè sọ jíjà síbì kan, ó ní oko yòówó padà ta ni. Lóòótọ́ lóòótọ́ ló bá ta lẹ̀ yìí. Ńgbà tó ta ilẹ̀ yìí fáwọn táwọn yìí tán, àwọn èèyàn náà wá ṣàkíyèsí pé àlùmọ́nì ń bẹ ní orí ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ níbi tó bá ti rí gold, ilẹ̀ ibẹ̀ ó mọ̀ bì ni. Àwọn wá fura, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbẹ́. Gbígbẹ́ tí wọ́n ó gbẹ́, wọn ò gbẹ́ débi kan tí wọ́n ti kan ohun àlùmọ́nì. Bó ṣe di tí wọ́n nu, bàbá àgbẹ̀ bá káwọ́ mọ́rí, ó láyé òun bàjẹ́. Dúró sí èèyàn kan lọ́ba ayé rẹ̀ jábọ́ lọ́ba ayé ara rẹ̀ jẹ́. Mọ́rì lẹ́ntì o, wọ́n jẹ́ oṣù ọ ọ tẹ.
Mọ́ lọ́mọ káàkiri mọ́ títí kọ́ rọrùn láti jẹ́ èèyàn. Bẹ́ẹ̀ yóò bá jẹ́ èèyàn yóò múra. Wàá gbọ́ o, kì í ṣe pé mo tún wá sọ wípé kíkọ́ tún wá sáré kọjá kádàrá o, kì í ṣe bẹ́ẹ̀ o. Èsì tí wọ́n máa sọ pé kọ́ lọ rè wórí kinní kan wá, kọ́ máa wá àrùn kinní kan wá tí ọ̀tún kó bá ọ̀rọ̀ bá dọ̀la, bọ́ bá dẹ̀ wò ọlọ́nu ọgbọ́n àbọ̀dá ọ̀tẹ̀ pamọ́ṣẹ́ ni. Bọ́ bá ṣe pàdùá lọ́ba mọ̀ gbà ọ̀tẹ̀ ràmàdùrà o lọ́mọ gbà ó jì lóru ó jì lọ́sàn-án kò rọrùn wọlé tó ń wò kó tó di pé mi náà kọlu ilé yìí àwọn ní tójú rí.
Ẹ ṣé, mo dúpẹ́ gan sa. Inú mi dùn pẹ̀lú nǹkan tó bá mi sọ́nsìn, ó tún jẹ́ kí ọkàn mi tún balẹ̀ díẹ̀. Ẹ̀yin tó náà mi ṣe kí n fẹ́ jìnnà sí yín, torí mọ̀ pé tí bá dọ̀dọ̀ yín màá tún rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan. Ẹ ṣé gan, ẹ pẹ́ fún wa, àgbà yín á dalẹ̀. A dúpẹ́ gan sa, ẹ ṣé gan, mo dúpẹ́.
Jẹ́ kínní wọ́n náà jẹ́.
Daddy, ẹ wò ó.
Jẹ́ kínní.
Family kan ló ní company kẹ̀dẹ̀ máa ṣe báyìí lẹ́nu iṣẹ́, ẹ̀ lè ń jó, ẹ fi iṣẹ́ sílẹ̀, ẹ̀ ń jó. Sórí wọn tiẹ̀, mi ò máa rí ẹ blame because ó ti mọ nǹkan tó fẹ́ ṣe jẹun, ó ti mọ̀ pé iṣẹ́ yìí kò kí ń ṣọ̀nà ẹ̀. Àánú títí ẹ ló ṣe mí. Sórí bó ṣe ń wo àjẹgbodò ni ó máa fi tiẹ̀ kó bá ẹ ni. Ẹ má bínú ma. Madam, ẹ máa kúṣẹ́ o, ẹ kúṣẹ́ gidi gan. Káṣí ẹni pé bóyá èmi àti iṣẹ́ òdà kan lájọ ń bọ̀, àbí mo má lè jò kan lẹ́yìn, àbáwọn èèyàn kan tí ẹ̀gbọ́n wọn fẹ́ wá partner pẹ̀lú wa, wọ́n máa dé bíbá tí wọ́n bá rí pé ní working hours ijó la máa ń jó ní company wa. Oh my God, you really impressed me. Oh, impressed me gan o. Ìwọ ọmọ tó ní ronú yìí, òbí kan ló lè bí ẹ̀yin méjèèjì, ṣọmọ ní yín ṣàbọ̀mọ̀. You tell me. And jọ message tí mo ní kó send nǹkan, because wọ́n ti ń pè mí, wọ́n ti ń disturb mi, wọ́n rí message yẹn.
Mo ti send ẹ̀ bóyá sáfà rẹ̀ kò dáa.
Sábà dáhùn àbí sábà dáhùn? Mo mọ ìwọ ọmọ fúnra rẹ, Ọlọ́run má jẹ́ kó padà dáhùn. Mo gbéṣẹ́ fún ẹ kó ṣe iṣẹ́ yẹn, ò ká ẹ lára, ijó ló ká ẹ lára. Ṣé ká ní pé ilẹ̀ lẹ́yìn lẹ́ ń san owó àbẹ́ ilẹ̀ ní company bẹ́ẹ̀ máa rán ní èlélẹ̀ bẹ́ẹ̀ ṣe máa rán ní iṣẹ́ oníṣẹ́ lélẹ̀. That's good, no problem about it. Mo mọ nǹkan tí mo máa ṣe, aláti ṣe mi ló mọ nǹkan tó máa ṣe. Sórí wọn tiẹ̀ ó ti lọ. Mo fún ẹ ní just 5 minutes kó má ṣe nǹkan tí mo ní kò ṣe. Ṣé o ti gbọ́?
Ẹ má bínú, ẹ sọ, ẹ má bínú.
Ṣó ti rí nǹkan tó dálẹ̀? Ṣó ti rí ẹ? Ṣé mo yọ ọjọ́ tí mo lò lé kó tó sọ fún pé kí n máa jó nígbà tí mo tẹ́mi náà tẹ̀lé tí mo jó.
Ẹ máa gbọ́rọ̀ burúkú, ọ̀rọ̀ òṣì tó ń bá mi sọ. Kí ni mo fà? Ìgbà tí mo play orin owó òjò, àbí mo bí ẹ pé ṣo ti parí iṣẹ́, ó sọ pé o ti parí iṣẹ́. Jọ má bàa mi rojọ́ òṣì jàre.
Ó máa tó ẹ tì.
Àwítán náà wọ́n sọ pé tètè tẹ bá ń bọ̀ pẹ̀lú iṣẹ́ ọjà, ṣé mo fẹ́ gbà ju iṣẹ́ àlọ́ ni? Àbí èwo ni kìíní kí n message mo ti send látàárọ̀? Ṣé mo fẹ́ sọra mi di sáfà ni àbí mi network tí kò tètè deliver?
Ọlọ́run, mo pè ẹ́, mo bẹ̀bẹ̀ lórí ọmọ mi Fẹ́mi Àkànní. Olúwa o, jẹ́ kó ṣàṣeyọrí, jẹ́ kó ṣàṣeyọrí. Òru ọ̀gànjọ́ ni wọ́n fi ń pè alábíàmọ́ fi ń ṣàdúrà fún ọmọ. Tó bá ṣe pé ọmú mi ní Fẹ́mi mu, jẹ́ kó ṣàṣeyọrí, kó ní láàárẹ̀. Gbogbo ibi tó bá ti ń fẹsẹ̀ sí báyìí, kó máa bójú rere ìwọ Ọlọ́run pàdé mẹ́. Bàbá wa rẹ̀ ṣe kàn tí mo ṣe tó ń dènà àdúrà ọmọ mi, Olúwa wá dáríjì mi. Bó bá ṣe ègún ìdílé ìyá, ègún ìdílé bàbá, ègún má ṣe rere rárá, Olúwa wá bá mi fi bú. Ègún má ṣe rere láyé, Olúwa wá bá mi fi bú. Olúwa fi bú. Jẹ́ kó ọmọ mi jẹ́yàn. Olúwa fọwọ́ ọmọ mi sókè. Gbọ́ọ́rọ́gbọ́ lọ́wọ́ ń yọjú orí lọ. Bẹ́ẹ̀ ni kọ́rọ̀ Fẹ́mi rí, ó ti rí bẹ́ẹ̀. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run mi ò, ìwọ ni màmá pè.
What do you mean you are not good at guessing? Guess just for once. Guess. No, no. Capital no. Yẹ kí n fún ẹ ní last chance. Kò tiẹ̀ gbàbẹ̀ rárá rárá, ò ronú lọ síbẹ̀. Ọ̀gá ti award contract ẹ̀. Congrats. I'm really, really happy for you. Ẹ wọ́n ní kó wá ní Thursday. Yeah, 9 a.m. ní Thursday. But bí wọ́n ṣe sọ pé kó wá ní 9 a.m. yẹn, ìwọ ti débẹ̀ ní 8 a.m. Torí ọ̀gá wa time conscious náà. Anything past 9, ọ̀gá lè jáde. Yeah, ó wà time conscious gan-an ni. All right. No, kì í dúpẹ́ ara ẹni, Ọlọ́run ló ṣe. Ọlọ́run ló ṣe. All right. Ọ̀gbìn ṣàrà lọ́nà. Ọlọ́run ti sọ pé ọ̀nà tọ́lọ́run máa gbà dá lónìí. Ọlọ́run bá ló sọ bẹ́ẹ̀ fún rẹ̀.
Pick your call. Níbo ni bọ́ọ̀ wá gbé fóònù sí torí Ọlọ́run?
Kí ló dé? Ayé mi o, kí ló dé? Kí ló dé kó ṣẹlẹ̀?
Kò tí ì yé mi náà, ẹ jẹ́ kí n wò náà.
Ẹ ó yá, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò.
Epo ti tán nú ẹ ni o.
Ayé mi o, nǹkan ti dé. Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Ẹ bá mi tì, tá a bá rìn dé junction bẹ́ẹ̀, tá a bá yà lọ sọ́wọ́ sálẹ̀ báyìí, a máa rí ilé epo bẹ́ẹ̀.
Ẹni ẹ jọ̀ọ́, ẹ má bínú, tí n bá gbọ́ yín yé, ẹni tá a bá rìn nísàlẹ̀ ńbẹ̀ yẹn, tá a tún wá yà báyìí la ṣẹ̀ máa rí ilé epo.
Bẹ́ẹ̀ ni.
Ok, ó ti yé mi. Ẹ má bínú, ṣé ibi tá a fẹ́ yà sí ẹ, ṣé ọ̀nà gbẹ̀rẹ́gbẹ̀ ni?
Kò lọ sọ́nà gbẹ̀rẹ́gbẹ̀.
Àmì lè tẹ̀lé yín.
Jọba mi tì.
Ẹ wo, mi ní lè bá yín tì.
Jọba mi tì.
Ah, ayé mi o, kí mo fẹ́ ṣe báyìí? Kò dẹ̀ á sówó kankan lọ́wọ́ mi. Ah, ṣé mi máa fẹsẹ̀ rìn lọ báyìí? Ah, Súnkànmí àti máa bínú wá o.
I personally.
Ẹ ra sà, ẹ jọ, ṣé mo gbẹ̀rígbẹ̀ ni mò ń lọ? Sọ wọ́n ní pé tí n bá gba short cut ni, pé tí n bá gba báyìí pé màá ibẹ̀ yẹn tún yá sí gbẹ̀rígbẹ̀. Jọ, mo fẹ́ kẹ́ ẹ describe ọ̀nà ẹ fún mi sà.
You mean Gbẹ̀rígbẹ̀ area?
Bẹ́ẹ̀ ni sà.
No problem. It's not far from here. Do you have a pen and biro kí n fi fún ẹ ní description yẹn?
Ẹ fẹnu júwe torí mò ń kánjú gan ni. Tó ẹ̀gbọ́n mo ti gba short cut, ó ní nǹkan kan tó ṣẹlẹ̀, jọ, ẹ sáré júwe fún mi.
Ihun tó wà lọ́pọlọ mi pọ̀. Mú pen and biro wá kí n bẹ́ẹ̀ fi kọ́lẹ̀. Ó ti yé ẹ. Jọ, ṣé mo lè rí yẹn kí n fi ṣe underlay? Nice one. Gbẹ̀rígbẹ̀ ló ń lọ.
Ẹ gbẹ̀rígbẹ̀.
Ah, mi mọ gbẹ̀rígbẹ̀. A minute. Má bínú o. A minute o. Gbẹ̀dùn ẹ̀.
Ah, ó ti yé mi. Ẹ má bínú, èmi náà mo ti fà. Ẹ jọ̀ọ́, ẹ mú document yẹn wá, ẹ má bínú.
Gbẹ̀rígbẹ̀.
Ẹ mú wèmí fún mi.
Gbẹ̀rígbẹ̀.
Ẹ mú wèmí fún mi.
Ah, gbẹ̀rígbẹ̀. Ah, gbẹ̀rígbẹ̀. Gbẹ̀rígbẹ̀.
Ọlọ́mọdé àṣì. Inú ọlọ́ ọkú.
Ẹ̀mí ó ti pẹ́ jù.
Súnkànmí, Súnkànmí, kò ń ṣe nǹkan tó rò. Tí n bá sọ nǹkan tí mo face fún ẹ lójú ọ̀nà bọ̀ mi tẹ̀lé máa explain yẹn. Báwo ni? Ṣé mo wà òkè?
Ṣé wà òkè? Ṣé ọ̀rọ̀ ṣe wà òkè lélẹ̀? Tọ́gà bá ti kó lọ́fíìsì nǹkan. Lọ́gbọ̀n gájàre.
Ẹ jájọ lọ, àdéhùn wa náà jájọ lọ.
A ní lè jọ lọ mọ́. Tó bá ti débẹ̀, sọ pé you are from Súnkànmí.
Mr. Femi, right? Mr. Sunkanmi has said a lot about you. Àwa náà dẹ̀ tún check profile yín, a rí wípé òótọ́ ni nǹkan tó ń sọ. Torí ẹ̀ ní àwọn management ṣe wá foríkorí tá a jọ ṣe meeting wípé ẹ̀yin ni a máa award contract yẹn fún.
Ẹ ṣé gan ma.
Normally kò yẹ ká fún yín lówó kankan. Ó yẹ kẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lọ́wọ́ ara yín ni. But sórí Mr. Sunkanmi, nǹkan tó ń sọ nípa yín tán láwọn ọmọ yín, then àwọn ni guarantor yín. So mo máa write check ₦10 million fún yín sìn for a start. So tẹ́ bá ti ń bá iṣẹ́ yẹn lọ, bá ṣe rí bó ṣe rí, a tún fún yín ní owó sí i. Ìyókù dẹ̀ kù sọ́wọ́ yín. Ok, Fẹ́mi, kí ni kí n kọ sí?
Olúwafẹ́mi J. Taiwo.
Okay.
Promise yín pé mi ò ní disappoint Súnkànmí, mi ò ní disappoint ẹ̀yin, èmi gan fúnra mi wà ní fuck up.
Ìyẹn dẹ̀ kù sí yín lọ́wọ́, Mr. Fẹ́mi. Tẹ́ bá ṣe fẹ́ kórí ló ṣe máa rí. Tẹ́ bá ṣe dáadáa, ẹ bá ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ ṣe nídàkejì náà, ẹ bá ń bẹ̀ náà ni. Ṣé ti gbọ́?
Ẹ ṣé gan ma.
I wish you best of luck.
Amen, amen. Thank you very much, ma.
You're welcome.
Ẹ ṣé gan ma.
All right. Kẹ́kílé o.
Thank you, ma. Ọ̀gá ṣe bẹ́ẹ̀. Oh, serious.
I know you are happy.
Seriously.
Stage one la ṣe wáyé o. Stage two, òun ló fẹ́ gbọ́wọ́lé. Mo bẹ̀ torí Ọlọ́run, Fẹ́mi. Mo fọlọ́run tó dá mi tó dá ẹ, mo fi bẹ̀, má bójú mi jẹ́. Ojú mi dojú ẹ. Ṣé orí iṣẹ́ tá a gbé fún ẹ tó bá execute ẹ dáadáa, tó tún ṣe beyond our expectation, o ti ń fi style béèrè fún mi nìyẹn. Bọ́ tó o bá ṣe dáadáa tó yẹ pé bóyá o kò lọ kọ́wọ́ bówó bẹ̀rẹ̀ sí ní náwó bó ṣe wù ẹ́. Ẹsẹ̀ tèmi gan ti ń mì nílé iṣẹ́ yìí nìyẹn o. Mo bẹ̀ torí Ọlọ́run, Fẹ́mi, má bójú mi jẹ́.
Súnkànmí, first of all, ìwọ ni màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Ó ṣe gan-an, èṣù níyàwá. Honestly, mo really appreciate gbogbo effort ẹ lórí ọ̀rọ̀ iṣẹ́ yìí. Because tí màá ṣe wọ ni, gbogbo nǹkan tá à ń sọ yìí, gbogbo inú mi tó ń dùn yìí irọ́ ni o. Honestly, inú mi dùn gan-an.
Ọlọ́run ní ká fọpẹ́ fún.
Nǹkan tí mo fẹ́ mú dá ẹ lójú ni pé mi ò ní disappoint ẹ. Even tí n bá tiẹ̀ pé mo disappoint ẹ, ah, èmi gan fuck up nìyẹn. Ah, mi ò ní ever ṣerú ẹ.
I will be so glad if you don't disappoint me. Please.
I promise. Ah, Thank you.
I'm really happy for you.
Thank you, my brother. Thank you so much.
Congratulations.
Thank you. Ìyá kan ni. Ọ̀rọ̀ wà tí mo fẹ́ bá yín sọ. Torí ó gbà ń pé màá mú ọmọ lára wá. Mo fẹ́ kí ẹ bá mi fi ọwọ́ bí ẹ ṣe ń se ọbẹ̀ yìí. Mo fẹ́ kí ẹ bá mi fi wọn. Ẹ gbọ́ màá mi.
Tó fi ń dùn.
Ẹ yẹ bẹ́ẹ̀ ni màá mi.
Máa kọ̀.
Tí ó má jẹ́ pé oúnjẹ ló máa díje mi àti ẹ̀ sílẹ̀. Ẹ bá ń kọ́.
Kò burú, máa kọ̀.
Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí mọ́. Ah, ìyá kan ni.
Ẹ
Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí jókòó tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí?
ẹ
Mi ì fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ ni. Mo rò pé láti má ti káàṣì owó yẹn tí mo ti gba gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ti sẹ́lẹ̀ńkẹ́jọ tó ti ṣe kínní, mo kí mo fẹ́ sọ fún yín tẹ́lẹ̀. Àmọ́ bí mo ṣe ń jẹun yìí, ó wá jẹ́ kó orí mi wú, mi ò lè pa á mọ́ra mọ́. Mo ṣe ní kí n sọ fún yín. Ìyá kan ni. Ìyá kan ni. 10 million naira nìyẹn.
10 million.
Bẹ́ẹ̀ni.
Mílíọ̀nù kan lọ́nà 10.
Fẹ́ wà. Bẹ́ẹ̀ni. Ó ní contract kan tí mo ti ń bid fún. Mi nǹkan fẹ́ sọ fún yín ni. Àárọ̀ yà láàárọ̀ yìí ni wọ́n pè mí, wọ́n fún mi ní ṣẹ́ẹ̀kì owó yẹn.
Mo dáràn, mo dáràn. Ọlọ́run, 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 Ọlọ́run ò ṣe, bàbá ò ṣe, Ọlọ́run ò ṣe. Ẹ́ Fẹ́mi, Akọni mi.
Ìyá kan ni bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́. Ṣé wo náà rí báyìí? Ṣé mo pé mo sọ fún ẹ pé sùúrù lérè? Ṣé o ti rí báyìí? Jẹ́jẹ́ ló jókòó tí rèé wọlé wá. Mo dúpẹ́ Ọlọ́run, Ọlọ́run ò ṣe o.
Ṣé ẹ rí? Ṣé ẹ rí ilé wa yìí? Kò fi tiwa. Báyìí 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 kò fi tiwa mọ́. Mílíọ̀nù gbọ́dọ̀ máa gbé ilé báyìí. A gbọ́dọ̀ lọ gba mansion. A gbọ́dọ̀ ìyá kan ni. Máa gba mansion táwọn máa gbé, àwọn máa gbé fàkì ara wa báyìí ìyá kan ni. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ mọ́tò ń pè ní fẹ́ńsà. Ó ṣe bọ̀gìnì báyìí. Bọ̀gìnì báyìí. Ohun gangan ló fi sí ìyá kan ni. Ẹ má wọlé, màá rà fún yín. Ah, torí pé kí ni iṣẹ́ yìí, project yìí ń tó fẹ́ parí ò ju bí ₦2 million lọ.
Ẹ́
Wọ́n tún jẹ mí lówó, wọ́n tún sì fẹ́ san balance. Bẹ́ẹ̀ ni ìyá kan ni, wọ́n tún sì jẹ mí ní owó.
Alihamdulilayi mo dúpẹ́, alihamdulilayi mo mọ́pẹ́ wá, alihamdulilayi mo dúpẹ́, alihamdulilayi mo mọ́pẹ́ wá, ẹni tí yóò dúpẹ́ ṣe bóun ló mọ̀, alihamdulilayi mo dúpẹ́.
Ìyá kan ni.
Come in.
Yes, sir. Well done, ma. You said you wanted to see me.
Jọ, kí ló dé pé tí wọ́n bá ti dé ọ́fíìsì láàárọ̀, o kì í check mail ẹ̀?
Mo máa ń check ẹ̀ bóyá network ni.
Network ni? Is it not the same network I'm using? Ẹjọ́ ẹ̀kọ́, mo ti mọ ọrú yín. Tẹ́ bá ti ń wáṣẹ́ bẹ̀rẹ̀, máa ṣojú àánú bọ̀. Tíṣẹ́ yẹn bá ti tẹ̀yìn lọ́wọ́ tó, ẹ máa dọ̀gá mú níṣẹ́ lọ́wọ́ ni. Ẹ́ wàá máa rojọ́ òṣì kiri, òní ṣiṣẹ́ tẹ́ ẹ kó ṣe. Kí ni problem ẹ̀ náà? And let me warn you for the last time, ọjọ́ tó bá tún try irú nǹkan tó ń try, tó bá tún try pẹ̀lú mi, nǹkan tó bá yẹ kó ṣe lórí email tó bá attend sí, mo máa jọ ẹ́ lójú. And file tí mo gbé fẹ́ kó treat nǹkan.
Àmọ́ ti iṣẹ́ lórí ẹ̀, mo ti return ẹ̀ mà.
Ṣó dà mọ̀?
Bẹ́ẹ̀ ni ma.
Check ẹ̀ kó gbé fún mi.
Yes.
Tí n bá ti sign ẹ̀ tí mo gbé fún ẹ, nǹkan tó bá yẹ kó ṣe lórí ẹ̀, kó má ṣe. Ṣó ti gbọ́? Kó máa tó ẹjọ́ òṣì tó wáyé wá tó.
Yes, sir.
Get out of my office. Nuisance.
Ah! Mo ẹ̀ṣẹ̀ gbà páyé ń ṣe ọ̀bọ yìí lóòótọ́. Eku tún jẹ check. Eku orí nǹkan mi jẹ nínú ilé yín, check tó fẹ́ sọ ẹ́ dolórí rẹ̀. Lẹ́kú tún jẹ Fẹ́mi.
Súnkànmí, bí mo ṣe jí láàárọ̀ yìí tí mo ní kí n lọ mú check, nǹkan tí mo rí nìyẹn.
Ah, mo ti get ẹ pátápátá. Ayé tó ń bẹ fa òun ṣe ẹyọ kan, wọn ṣe méjì, wọn ṣe mẹ́ta o. Bí ayé 20 tàbí 30 ló ń bẹ fa ó, Fẹ́mi. Tó bá ń ṣe pé bóyá èmi àti ẹ ti di ẹ̀jẹ̀ kan náà with style, ó yẹ kí n máa sá fún ẹni kó má jẹ́ pé èmi làwọn ayé yẹn máa bẹ̀rẹ̀ sí ní bákù. Eléyìí tí ń pọ̀ jù náà.
Súnkànmí, ọba wa tún ṣe yẹn ẹ́, ta ni mo ní? Ìwọ náà ni ẹ́, ó máa help mi náà ni ẹ́, kí ló máa ṣe fún mi pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn báyìí?
Fẹ́mi.
Súnkànmí.
Kò síbi tí mo fẹ́ tiẹ̀ sí. Àwọn dáàdù àtàbáláyé, tí nǹkan bá rí báyìí, ó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé. Wọ́n ní tí ẹrù tó bá kọ òkè, tó kọ ilẹ̀, ó ní ibi tá a máa ń gbé sí. Ibi tá a máa ń gbé sí yẹn gangan, òun ní next thing láti ṣe. Máa mú ẹ débi kan.
Láyéláyé, Ọlọ́run ò ní jẹ́. Mi ò tiẹ̀ lè gbà kó tọ ọ̀nà irú ibi tó ń lọ yẹn. Kò sí ohun tó jọ. Ọwọ́ ta ló ti bá? Ọlọ́run má jẹ́. Mi ò tiẹ̀ lè jẹ́ kó tọ irú ọ̀nà bẹ́ẹ̀ yẹn. Ọ̀tọ̀ ni ó tẹ́ máa wá lọ, ọ̀tọ̀ ni ó tẹ́ máa gbélé yín lọ́wọ́, wá gbégbèkúgbè fún yín. Ẹ́ èmi ò fẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ kí n rí rẹ̀. Kò sí nǹkan tó le láyé tí ò kì í lọ. Iṣẹ́ ò máa ríṣẹ́. Àwa fúnra ara wa aláṣẹ lẹ́nu oní tiẹ̀, èmi náà ní tèmi. Jẹ́ káwa méjèèjì kájọ papọ̀ ká fi ṣàdúrà kọ́rọ̀ wa lè dayọ̀, torí mi mọ̀ kó má dà fún wa.
Màámi, màámi, ẹ Ọlọ́run ò kájò o. Ẹ ṣáà rí gbogbo àwọn ọ̀rẹ́ mi tájọ lọ sí school, gbogbo wọn náà ti wà òkè náà, ti níṣẹ́ gidi lọ́wọ́ láti jọjọ́ ẹ̀. Ẹ́ màámi, Ọlọ́run ò kájò, ẹ jẹ́ kémi náà lọ try.
Má wo aago aláago ṣiṣẹ́. Jẹ́ kó ní kódé kálukú ti yàn pín tiẹ̀ bó ṣe máa rìnrìn àjò ẹ̀ láyé yìí. Ẹni máa ga ni ẹsẹ̀ ẹ̀ máa ti rìn sórí. Bí èèyàn bá ń lọ ìrìn àjò láyé yìí, á kan kòtò, á kan gegele ni. Jọ torí Ọlọ́run, èmi mọ̀ kó máa dá o, ó máa ríṣẹ́. Iṣẹ́ tó máa tánṣẹ̀, tó máa tó ẹ jẹun, òun ló máa rí. Fi ẹni tó ti ríṣẹ́ sílẹ̀. Ìjọ tá a bá gùn kọ́ là ń kọrùn. Mo fi ẹlẹ́dàá mi, mo fi bẹ́ẹ̀ o. Mi ò kọjá yìí mi o. Má lọ sáré mọ́tò kó kọlu kẹ̀kẹ́ o. Èèyàn máa ń pè ìtàn ìṣẹ́ ni. Lágbára Ọlọ́run, wàá dẹ̀ rí tàn náà pa, ìtàn ayọ̀ ló máa fi pa.
Ṣé dandan ni kí n pìtàn ṣẹ́ ni? Ẹ̀yin ni ẹ bẹ́ ṣe wà ń sìn, ó yẹ kẹ́ ẹ ti máa jẹun ọmọ. Ẹ wà àtìgbà tí mo ti ṣe tán school, tí mo ti sẹ́ ẹ́. Màámi, tí n bá wo gbogbo wardrobe yín bẹ́ẹ̀ nísìn, kò sí aṣọ kan tí mo lè mú jáde báyìí gbà èmi ni mo rà á fún yín.
Ẹ̀yìn kẹ́nu èèyàn bá lè tọrọ ni. Kò sí èèyàn tó máa wáyé téèyàn bá rí èèyàn tí ọ̀rọ̀ ẹ̀ bá ń dùn lọ.
Olórí burúkú ni.
Ẹ wo wèrè bí ṣe ń sọ̀rọ̀. Ṣé sọ̀rọ̀ mi ń sọ tí ń jẹ́ mi yàngìyàngì bí tí ó mú wèrè? Kí ló wà ní àwọn ọmọ wèrè?
Káàdì mi.
Ah, mọ́mì. Ẹ ká sí. Yes.
Mo ní kí n wá wo Fẹ́mi.
Wọ́n gẹ́gẹ́gẹ́gẹ́ mo ló ń wọ̀ lọ. Ṣáájú mi lé níbi tó wọ̀ lọ. Ìwọ ló bá mi sọ̀rọ̀ yìí. Àbí kí ni wàhálẹ̀?
Mo ní kí n wá check ẹ̀ pé báwo lára ẹ̀ mà.
Má wà wọ ọmọ mi mọ́. Fọmọ mi sílẹ̀ o. Àjàlá ta ń nà. Ìwọ náà kọ̀ ibi tẹ bọ́ ọmọ mi dé nìyẹn. Àbí ìwọ ni? Ṣé bí wọ́n ló fún lówó káàdì tó ní kó máa lọ ta káàdì tó di ohun tí wọ́n na ọmọ mi kiri? Ẹ̀ẹ́dẹ̀ fọmọ mi sílẹ̀.
Mummy, bọ̀ kó lè dáa ni mo ṣe mà.
Ẹ jọ wo ọjọ́ ìní yìí, má ti jẹ́ kí n tó rí ẹsẹ̀ nínú bíbá yìí mọ́. Má jẹ́ rí ẹsẹ̀ kó tún wá bíbá kó ló wá wọ ọmọ mi. Má wà wọ ọmọ mi, fọmọ mi lẹ́rọ̀ọ́rùn.
Mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ ti jẹ́ kí n wọlé kí n tiẹ̀ rí.
Ó wá fẹ́ fi nǹkan pọ̀ ọmọ mi lára.
Rárá mà.
Ẹ́ bá lọ fọ ọmọ mi lọ wẹ́lò mi tó máa lọ fún.
Lọ́ọ̀fẹ́ gan ni mà.
Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ mi fẹ́ láéláéláéláéláé tó ń bẹ tó ń gbé gbèsè ìyàgò. Òyà yáyáyá ṣóògùn ó fẹ́ fi sọ́ọ̀gù ẹ̀ ni. Èmi máa sọ́ǹgù ẹ o.
Mummy.
Mi ìráyè rà dáadáa kó ra lọ. Níranù bí mo nǹkan tó ń wá oníkóhun àwò fẹ́mi ni ó yára ẹ̀ ti yá kí ló kàn ẹ́? Aṣunú báwo jẹ́ rí ṣó ti yá kó má jáde tán kó má tún máa lóhùn tó padà máa ṣú ẹ déta ni.
Olúwafẹ́mi.
Ah, Daddy, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé gan-an ni.
Olúwafẹ́mi.
Ẹ kú gbogbo ìgbà mi. Ẹ kú àgbálẹ̀ mi.
Àìdúpẹ́ ara ẹni.
Ẹ ṣé mo dúpẹ́. Ah, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin o. Ẹ́ àwọn kíní burúkú yẹn wọn náà ò bá yé mi jẹ́ o.
Wo wọ́n fẹ́ lù ọ́ pa ni.
Wọn ò ní ọ̀pá mi o.
Ká ní n ò bá rìn sákòókò, n ó lù ọ́ pa lánàá wọn.
Nítorí kíni? Nítorí recharge card. Káàdì pé fúnra wọn náà scratch ẹ̀. Kò ń ṣe àwọn tí Peter máa ń ta òní pépà yẹn o. Èyí tó máa ń scratch báyìí ni o.
Ó tó káwọn náà bínú o. Owó ọ̀rọ̀rùn láti rí lákòókò yìí o. Gbogbo ohun tó tún kójọ náà kan wọ́n ti sun. Àmọ́ nǹkan kan tí mo fura sínú ọ̀rọ̀ rẹ ni wípé ọ̀rọ̀ bátábàtà bàtà ń ló pa tábà lábàtà. Ńgbà tí tábà dà bàtà tán, ẹ máa wá sọ bàtàbàtà kó tó di bọ́ máa sọ bàtàbàtà. Bó ṣe orí òkè kan ń ló wà gbà. Ó lè bọ́ sí òwò tọmọ gbàdúrà, tọmọ lọ, tọmọ bọ̀. Ọlọ́pàá pàmò ń gbọ́. Ńgbà ní èèyàn lè bọ́ síta lọ́gànjọ́ òru tí gbogbo ilé ó ti sùn, tí ó bọ̀ sí òwò àdúrà ní o, téèyàn ó mọ yíra lẹ̀, tí ó mọ tọrọ tó bá fẹ́. Elédùà sì mọ́ ṣe. Má fi ṣe pé ìwọ ẹlẹ́sìn kan o, ò lè wọ mọ́sálásí lọ. Kọ̀kọ̀ bọ́ sáré ẹjọ́, ẹ dákun, ẹ gbàdúrà fún mi, ẹ má jẹ́ ká yé mi ó bàjẹ́. Wọ́n sì tẹ̀wọ́ gbà tí wọ́n gbàdúrà fún ọ, torí tí ń ṣe ọ yìí kì í ṣe lásán o, kì í ṣe lásán o, kì í ṣe lásán o. Níwọ̀n níwọ̀n lorò ń ké. Èyí tó bá ké lákejì yóò jà, bó bá sì já sí rèé yóò tún sọnù. Sọ wá dáa kọ́ wá ṣe báyìí kan lólé ayé rẹ̀ rádaràdà báyìí, kò sì bá bẹ́ẹ̀ lọ, kò sì bá bẹ́ẹ̀ lọ. Báwo lọ ṣe wá ṣe ní ìsìn?
Ẹ wo, wẹ́, Ọlọ́run ló mọ ohun tẹ́dá kan mọ̀. Mọ̀ ọ̀pọ̀ Ọlọ́run ẹlẹ́dàá mi á ṣèdájọ́ láàárín mi àtàwọn kíní burúkú yẹn.
Àmín.
Ẹ bàbá, ẹ ṣé mo dúpẹ́.
Ó dá o, ǹlẹ́ o, ntẹ́mi sásọ sáfisọ́kàn tó tẹra má dúrà ju ti tẹ́lẹ̀ lọ.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ kú gbogbo ìgbà mi. Mo dúpẹ́. Ó ti yé mi, mo ti di mọ́ òsì mi mọ́.
Lọ́ọ̀rì múra, lọ́ọ̀rì múra o.
Kódà kò sí wàhálà bàbá.
Ẹlẹ́ mọ́ lọlé.
Èmi náà gbìyànjú. Bàbá tí ń jẹ́ màá tún máa kàn sí yín.
Gbìyànjú.
Ẹ ṣé gan-an.
Ó dà, ó dà, ó dà.
Ó dà sà. Ó dà sà.
Ká lọ o.
Bọ̀dá Fẹ́mi, ẹ dẹ̀ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé, ṣé.
Àní rírú ẹ̀ mọ́.
Àmín o.
Ọlọ́run á máa bá mi fi ìṣọ́ ẹ̀, á máa bá mi fi ṣọ́ yín.
Àmín, àmín.
Àní ṣìrìn o.
Àmín o.
Ọlọ́run á máa ṣọ́ yín dáadáa, ẹ̀ ní bọ́ sọ́wọ́. Ẹ wò mi tẹ́ mọ nǹkan tí mo fẹ́ lọ sọ.
Àmín.
Nǹkan tó ṣe lè sọ wà, ò tí ì béèrè ètò kókó béèrè. Torí irú ẹni tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, tí èèyàn bá ti kí ẹ pẹ̀lẹ́ wà ní irú ẹ̀ mọ́, èèyàn tó wá béèrè pé kí lèèyàn máa jẹ.
Òótọ́ ni. Ẹ wò, ẹ má bínú jàre, Bọ̀dá Fẹ́mi. Ok, kí ni kí n get fún yín?
Ìyá mi, mo wà okay. I'm fine.
No.
Níwọ̀n tó ṣe kúrò nínú làásìgbò kan, ó máa jẹun. Kí ló fẹ́ jẹ? Ṣẹ́bà ló fẹ́ jẹ ní àbámàlà?
Mo ṣe ń jẹun ìyá Fẹ́mi tán sí náà ni mò ń débí.
Ẹ wò, èmi máa bá yín get ẹ̀bà yẹn.
Beautiful.
Mi ì dẹ̀ ní pẹ́ dé.
Favourite ẹ lẹ́bà.
Má jẹ́ kó ọmọ yìí ṣe wàhálà. Wẹ́.
Pẹ̀lẹ́,
Ẹ sùkàn yẹn, ó lágbára.
ó máa ṣe o. Ayé níkà o.
People yẹn wicked.
Wọ́n wá sun gbogbo ẹ̀.
Pátápátá mi ìrírú ẹ̀ rí.
Wọ́n sun pátápátá.
Wọ́n wà heartless gan, I don't know.
Àní jẹ́ kó sú wa náà ni.
Yeah.
Àní jẹ́ kó sú wa. Tẹ́ṣin bá dá ni, a máa ń tún gùn ni.
Okay.
A máa tún tí ò rárá wa pa ni. Ṣé bí wọ́n ti sun káàdì?
Yeah.
Nǹkan míì la tún máa mú. Kò yẹ ṣé o mọ̀ pé ó kàwé?
Yeah.
Tí o bá ti fi education sínú nǹkan tá a tó fẹ́ mú yìí, ìyẹn á tún wà well packaged. Kò yẹ. Mò ń wò pé bóyá bí à ń ta sachet water, à ń ta àwọn soft drink yẹn, kò yẹ nínú hold up. Èèyàn tún lè tún jẹ́ kí yẹn jẹ́ next step tí èèyàn máa gbé.
Èèyàn kàn máa fi education sílẹ̀. But sábà pé nǹkan tí èèyàn tó kàwé bá ṣe, ó máa yàtọ̀ sí tẹni tí ó kàwé. Èmi lára mi, mo fọwọ́ ẹ̀ sọ̀yà, máa fún ẹ ní blogger bíi mẹ́ta. Ó ti yẹ three bloggers. Ẹ àwa máa wá orúkọ kan fi tag company ẹ. Ọ̀rọ̀ sábà pé wọ́n ti mọ, wọ́n ti rí pictures ẹ káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti dá ẹ mọ̀. Tó bá ti ń rí ẹ nínú traffic báyìí, ọkàn máa wá bá ẹ ní. Kéèyàn bíi 10 tẹ́jọ́ ń ṣe the same business ẹ kọ́ wà ń bẹ̀, ìwọ ni wọ́n máa wá bá.
Súnkànmí, kí ni mo ṣe fún ẹ?
Fẹ́mi.
Are you making jest of me? Kí ló tó ń ṣe báyìí now?
Oh, serious. Oh, dẹ̀ jọ́ torí Ọlọ́run, oh, dẹ̀ serious for once in your life. Kí ló ń ṣe ẹ́? Ṣé o dọ́dọ̀ mi rí o wá bá mi pò ní ìdánwò, mo sọ pé mi ò fún ẹ náà? Fẹ́mi. Continue kó máa lọ sáwọn companies tó ń lọ sí, tó gbó pẹ́ bóyá ọ máa dá ẹ lóhùn jọ kan.
Súnkànmí, àbí ìgbà tá a lọ síbí, tá a lọ sọ́hùn, tí àròjútu kan náà láti ní ká tún try business stuff now, ó yẹ kó understand.
Ẹ̀yin oníyànjú lọ́lọ́run bá máa ń wà, tó bá pẹ́ tó ti ń lọ síbẹ̀, Ọlọ́run máa ṣínà, Ọlọ́run máa lànà lọ́jọ́ kan. Ok, ṣé ìdí recharge card tó ń tà, ibẹ̀ lọ́nà ti fẹ́ ṣí? Be serious with your life. Ronú, think, think, think fast. Fẹ́mi.
All right, mo ti gbọ́. Well, mo really appreciate gbogbo advice ẹ. Àtúnṣe máa continue on and relent. Ó ṣe gan.
Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí sí, for God's sake? Báwo ló ṣe ń ṣe bí eléyìí? Ṣé o ò understand nǹkan tí mo ti ń sọ fún ẹ látàárọ̀ ni? Ìwọ náà ò lè imagine kó wọ́kọ̀ ẹ lọ sílé, kí yòókù ẹ máa sọ fún ẹ pé kó má ever wá ọmọ òun wá mọ́ for life. Kò ń ṣe pé ó ní kí n padà wá o. Ó wá wá sí ìbánsìn, ó gbé ẹ lẹ́yìn, ẹ̀yin méjèèjì ẹ wá ń bẹ̀bẹ̀. Báwo ló ṣe ń ṣe bí eléyìí? Mi like ẹ o, má ṣe o, and I don't like it.
Ọ̀rẹ́ mi, ẹlẹ́bi ò ní mẹ̀bí ẹ̀ kó tún pẹ́ lórí ìkúnlẹ̀ o. FM, wọ́n ti mọ ẹ̀bi wọn, wọ́n dẹ̀ ti mọ nǹkan tí mọ́mì wọn ṣe. Reason yẹn tó ṣe ní kí n máa bá wọn bẹ̀. Ah, ah, ọ̀rẹ́ mi, a ti ń bẹ̀ ẹ́, gbébẹ̀. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó jẹ́ gbébẹ̀ FM. Ìwọ náà mọ nǹkan tó ń lọ o. It's better kó gbébẹ̀ FM. Ṣé torí pé o pupa, torí pé o fine àbí? Ẹnu ò ṣe mí.
Rẹ̀mílẹ́kún, má tún ṣe yẹn o. Má tún dá nǹkan mi sílẹ̀. Ṣàkó bá mi bẹ̀ ẹ́ ni. O ti gbọ́ Rẹ̀mílẹ́kún. Mọ́lára, jọ má bínú. Mọ́lára, mo fọlọ́run bá bẹ̀ ẹ́. Ọdún lóòótọ́ lóòótọ́ mo mọ̀ pé olóore mi ni ẹ́. Bọ̀ síbẹ̀síbẹ̀ náà mi ò lẹ́lòmí lẹ́yìn ẹ̀, ìwọ náà nìkan ni. Dẹ̀ máa wo o, ìyá Fẹ́mi ò dẹ̀ wá rí bẹ́ẹ̀, ìwọ náà mọ̀ wọ́n. Wọn ò rí bẹ́ẹ̀. Ìjọ yẹn ó dẹ̀ pé inú ń bí wọn ni. Má bínú jọ, ó ṣe.
Really? Wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Láì tí ẹ dáadáa kó máa gbọ́. Dúró ná. Kí ni problem ẹ? Kí ni ìṣòro tó ní, Fẹ́mi? Ṣé ẹ̀ṣẹ̀ ni kí n dá ẹ lóko òwò ní kó ṣe business nígbà tí mo rí ẹ pé o ò níṣẹ́, o ò ní anything? Ókè, mo dẹ̀ wo pé kí ló lè ṣe. Fine. Ókè, gbowó lọ máa ṣe. Ṣé ẹ̀bí mi ni? Ṣé ẹ̀bí mi ni tí mo wá dá ẹ lóko òwò, mo fún ẹ ní owó kó ṣe business, but ẹ blame me? At long run, ẹkùn gbogbo ẹ kàn di blame me. Ó mean tí ẹ understand. Fẹ́mi, as at now tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, mi ò ṣe mọ́.
Ah, má ṣe bẹ́ẹ̀ Mọ́lára. Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn, má lọ lọ tó yẹn.
Mi ò ṣe mọ́. Bóyá mo wá padà rò ó, as in ṣọmọ èèyàn máa ń sọ̀rọ̀ kíyàn tún lọ jókòó, bí yóò rethink. Bóyá mo wá fẹ́ rò bóyá kí n consider ẹ̀ padà after 7 or 8 years.
Mọ́lára, má ṣe bẹ́ẹ̀. Mọ́lára, má ṣe bẹ́ẹ̀ o.
Wọ́n girlfriend, tẹ bá ti ń lọ kẹ́ tilẹ̀kùn mi ní time.
Mọ́lára, má ṣe bẹ́ẹ̀ o. Má ṣe bẹ́ẹ̀ Mọ́lára, kò dá báyìí.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ah, ẹni sùúrù bá fẹ́, ẹni sùúrù, ah, ṣèbọ́kùnrin lẹ́yìn náà, ẹ fọkàn yín balẹ̀, ó máa gbọ́.
Má ṣe bẹ́ẹ̀ Mọ́lára, Mọ́lára. Mi ò léèyàn kankan. Mọ́lára yìí náà.
Ẹni sùúrù, alẹ́ ní sùúrù.
Olóore mi ló ń lọ yẹn. Mi ò ní kó bí o.
Rabbi, please, Celia. Arábìnrin. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ wá.
Ṣé mi?
Bẹ́ẹ̀
Ṣé kò sí?
Kò sí. Ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ. Ègbé sì ni fún ẹni tá a kò fi rán tó ń jẹ. Àwọn mo rí arákùnrin kan níwájú yín tẹ́ ń wò gẹ́gẹ́ bí ìṣòro, tó sì jẹ́ pé ẹ̀yin nìkan lẹ lè yọ arákùnrin náà nínú àjàgà tó wà yìí. Celia Rabbi. Bẹ́ẹ̀ni, ẹ̀mí Ọlọ́run tẹ̀síwájú, ó tún wí fún mi pé tẹ́ bá yọ kúrò nínú àjàgà yìí, ọ̀nà arákùnrin náà á dáa, ọ̀nà tí inú á dáa, tẹ́ sì máa ní ìgbéga àti ìlọsíwájú. Àlàáfíà ní fún yín.
Ẹ tí ẹ jọ kẹ́ wá.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn. Ọ̀sìgbà tí mo ṣàlàyé fọ́rẹ́ mi, òun ló sọ fún mi pé òun ní àáfàá kan. Ìdí nìyẹn tá a ṣe wà ń bí lẹ́ni.
Astaghfirullah, astaghfirullah. Allahu Akbar. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ, àáfàá.
Ẹ mọ nǹkan kan. Ẹ mú. Ẹ má jẹ́ jábọ́ o.
Ló tó ń gbọ̀n báyìí.
Ẹ má jẹ́ jábọ́. Ẹ wọ. Wallahu ya'simuka minan nas wa yahdi man yasha'u ila siratin mustaqim. Allahu Akbar. Allahu Akbar. Alájà,
Now,
ṣé ẹ rí ìṣípayá tẹ́ ẹ rí? Ọlọ́run fẹ́ kẹ́ ẹ wà nínú òkùnkùn ni, torí kò fẹ́ fara pamọ́ jẹ yín níyà. Àmọ́ ẹ ti wá ń tàpá sáwọn nǹkan kan torí ẹ ti ń ṣinú bí.
Lóòótọ́ ni àfà, ó ń ṣinú bí gan. In fact, àìmọye ìgbà, several times lèmi àti FM láti lọ bẹ̀. Mo bẹ́ẹ̀ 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 pé ọ̀rẹ́ mi tí ẹ̀ ní sùúrù gbẹ́bẹ̀ bọ̀dá yìí. Irọ́ ni ó ní òun ò ṣe mọ́, òun ò fẹ́ mọ́. Ṣé òun náà ti rí báyìí? Ṣojú ẹ̀ ti rí báyìí?
àáfàá, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti ń sọ látàárọ̀ lẹ́ni, kí ni nǹkan tá a fẹ́ ṣe?
Ẹ wo, ẹ gbààwẹ̀ ọjọ́ 3. Bí ẹ bá wá ń gba àwẹ̀ yìí lẹ́yìn kan, ọkọ yín kan ni. Tẹ́ ẹ bá wá ń gbà á, ọjọ́ tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ àsìgbà tẹ́ ẹ bá gbà á tán, mọ̀lẹ́bí yín kan ò gbọdọ̀ gbọ́. Bẹ́ẹ̀ sì ni mọ̀lẹ́bí ọkọ yín kan náà ò gbọdọ̀ gbọ́ sí.
Àáfàá,
Naam.
àwẹ̀ tẹ́ ń sọ yìí sìn, bí ìgbà wo la lè bẹ̀rẹ̀ sí ní gbà?
Ẹ bá kúrò níbí, ẹ lọ pilẹ̀ rẹ̀ tó wá di lọ́la kẹ́ ẹ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá gbà á tó pé, ẹ padà wá síbí báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ṣẹ́gun fún wa ní tó bá tó kù, a máa sọ.
Ẹ ṣé o àfà, ẹ ṣé gan-an, ẹ ṣé fún wa.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe. Lillahi wa rasulihi.
Ẹ ṣé.
Ọlọ́run máa ṣe wá.
Project mo ní ká má gbé fún máyẹn mọ́ pé ká allocate ẹ̀ fẹ́ lómi. Why tó ṣe?
Wọ́n pé kí n má change ẹ̀mí pé máa yẹn ló ti ń bá wa iṣẹ́ adẹ tí a ti mọ owó ara wa.
Oh, òun question authority mi nìyẹn.
Ara.
Right? Ẹjọ́ ẹ̀kọ́. And ìwọ gbà báwo rẹ̀. Bá mi allocate ẹ̀ fún First Fine Construction Companies.
Okay ma.
And tó bá ti ṣe kó copy mi.
Okay ma. Ìwọ ṣe bí nǹkan tán láwọn fẹ́ nìyẹn, ó tí láì kó máa complain jù.
Gbẹ́nu burúkú títí ẹ̀ sàn. Èèyàn tó ti ń bá wa ṣiṣẹ́, tó ti ń bá wa ṣiṣẹ́ dáadáa tẹ́lẹ̀ tá sí mọ̀. Ṣé wọ́n á ní kán gbà lọ́wọ́ ẹ̀ kán lọ gbé fún first fine kìnìkan? Ó mọ̀ pé iṣu tá sí mọ̀ tipẹ́tipẹ́ ni ó sàn ju áńgẹ́lì tá ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ. Ìtọ́ṣẹ̀fẹ̀ gbéṣẹ́ fún sìn ṣáà ọmọ kan sí ẹ náà máa ṣe lórí iṣẹ́ náà tó ní pé kìnìkan.
Ó dẹ̀ pé nìyẹn máa ń fún ẹ lówó àbí?
Ó ń fún mi lówó, orí ẹ̀ ti bàjẹ́, ẹnu ẹ ló wà yẹn.
Mọ́lára, what are you doing?
You're going nowhere. Ó lọ sí anywhere. Sórí àwẹ̀ yìí, inú room mi yìí láti máa gba gbogbo ẹ̀ tó máa fi tán pátápátá tó kẹyọ kan.
Okay, fine. Ọmọlára, mo understand pé tèmi náà ló ń ṣe. Ó yé mi gan. But all the same, at least jẹ́ kí n lọ lé kí n lọ sọ fún ìyá Fẹ́mi pé mo fẹ́ gbàwẹ̀ lọ́dọ̀ ẹ o, ọjọ́ 3 ni màá fi wà ń bí o.
Problem tí mo ní pẹ̀lú ẹ nìyẹn. Why tó máa ní ká gbàwẹ̀ tó máa lọ fẹ́ lọ sọ fún mummy náà kó tó gbàwẹ̀? Ok, tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, ṣebí kó kàn lọ sílé kó sọ fún mummy kó lè padà wá, ṣebí yẹn ni. Jẹ́ ká gbàwẹ̀ tán náà, tá bá ti gbà tán, èmi kàn lè tẹ̀lé ẹ lọ.
Ọmọlára, Ọmọlára, àwọn nǹkan tẹ́mi máa ń fẹ́ leléyìí o. Àwọn nǹkan tẹ́mi ò ń fẹ́ leléyìí o. Ìgbà tí màá wà bí fún 3 days nísìn, ìyá Fẹ́mi máa wá mi káàkiri náà, àwọn máa panic. Èmi ò fẹ́ o.
Kí ló dé tó fẹ́ understand me, for God's sake? Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n sọ fún wa pé èmi àti ẹ ní ká jọ gba àwẹ̀ yìí, pé third party ò dé gbọ́dọ̀ gbọ́. Ah, don't you understand? Please now, baby, jọ mo fi Ọlọ́run bẹ̀. Jẹ́ ká jọ gba àwẹ̀ yìí. Ọjọ́ 3 péré ni, kò pọ̀ jù.
Okay. All right, àfáàní, mo ti gbọ́ tiẹ̀, ṣe bí nǹkan tó fẹ́ nìyẹn.
Nǹkan tí mo fẹ́ nìyẹn. Baby, kí ló fẹ́ ṣe?
Máa pe ìyá Fẹ́mi of course. Mi ìyá kan lè jọ.
Fún mi ní fún jọ. What's your kí ni problem ẹ? No, kí ni problem ẹ? Oh my God. Kì máa ń ṣe mi mọ̀ ṣe, kì í ṣe agbára wa, kì í ṣe títóbi wa lẹ ṣe dá wa sí o bàbá. Lórúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa ló máa lágbára.
Àmín. Àmín.
Bàbá mo fi Fẹ́mi lé yín lọ́wọ́, Olúwa ẹ gbàdúrà fún gbogbo kógun tó lè máa ja Fẹ́mi lábẹ́nú, Olúwa ẹ bá mi ṣẹ láṣẹ wọlẹ̀.
Àmín. Àmín.
Àtèyí tó lè máa jà ní kọ̀kọ̀, Olúwa ẹ bá mi ṣẹ láṣẹ wọlẹ̀. Gbogbo ogun nísìnyí bá máa fọwọ́sowọ́pọ̀ ká gbàdúrà.
Àmín.
Fẹ́mi, mú ọwọ́ ẹ wá. Fẹ́mi, kí ló fẹ́ ṣe yẹn?
Owó Mọ́lára, má jẹ́ n parọ́ fún ẹ. Wo ìyá Fẹ́mi á ti máa ronú, wọ́n á ti máa dààmú. Jẹ́ kí n pè wọ́n.
Fẹ́mi, kí ni nǹkan tó ń ṣe ẹ́ torí ọlọ́ ó dẹ̀ jọ́ kó má kó bá mi.
Jẹ́ kí n pè wọ́n.
Kí ló ṣe ẹ́? Wọ́n ní kẹ́tìkẹ́tà má gbọ́ sí i. Olùfẹ́ pè ya Fẹ́mi, kí ni problem ẹ for God's sake? Kò yé mi mọ́, mi ò understand that at all. Kí ló dé? Ṣó fẹ́ kó bá mi ni?
Mọ́lára gbọ́ hear me. Mi ní sọ fún ìyá Fẹ́mi pé mò ń gbàwẹ̀ ń bí. Mo kàn máa sọ fún wọn pọ̀jù ẹni mo wà ní.
Ìwọ Ọlọ́run mi, kí ló ń Fẹ́mi? Kò bá dáa kó lísìn sí mi. Ó ṣàmọ̀ pé mi ò lè tiẹ̀ sí kòtò. Mi lè rí kòtò ńlẹ̀ kí n tiẹ̀ sí òde ìjọ́. Òde ìjọ́, mo fọlọ́run bí ọkọ mi ṣàánú mi. Má kó bá mi. Ó yá, ó yá, ó yá. Jẹ́ ká dìde, dìde, dìde. Ìrẹ̀wẹ̀sì ti ń dé, má jẹ́ kí ṣù ìyá ẹ lò. Á máa wá gbàdúrà báyìí. Lórúkọ Jésù, Olúwa o. Gbogbo ogun tó lè máa fa Fẹ́mi sẹ́yìn. Ah, Olúwa bá mi ṣẹ́. Ogun wo ló fẹ́ máa kó rẹ̀wẹ̀sì báyìí?
Àmín.
Olúwa bá mi ṣẹ́. Ogun ìrẹ̀wẹ̀sì, ogun fàsẹ́yìn.
Àmín.
Súnkànmí. Súnkànmí. Bọ̀ ọkùnrin ṣọ́ra ẹ̀ o. Ṣọ́ra ẹ̀ gan, má fi ìrònú ṣe léṣe sí mi lọ́rùn o. Ẹ́ má ṣe léṣe náà. Ìrònú kì í fa nǹkan tó dá sára o.
Ibo mo mọ̀ tó fẹ́ wà báyìí? Àpágbé agbe ọ̀lọ́. Tìyá oníyà yẹn tiẹ̀ ló wá dùn mí jù àgbàlagbà.
But ìyẹn wà ní kò ṣe léṣe náà. Ẹ́ ó ní yẹn sìn. Mo ṣe dání fún ẹ, o ò jẹun.
Ṣọ̀rọ̀ oúnjẹ lélẹ̀. Ṣọ̀rọ̀ oúnjẹ ní tá a sọ tó dẹ̀ mọ̀ pé ọrùn mi ni Fẹ́mi wà. Nígbà tí wọ́n wá sọ̀tún tó wá sósìnsìn, ta ni the next person tí wọ́n pè? Èmi ni, of course. Èmi ni the next person tí wọ́n máa ronú kàn.
Ìgbà yẹn ń kọ́. Nísìnyí ó lóò pé aago ẹ̀ ò lọ. Fóònù ẹ̀ tó kú, ṣé mo bóyá òun ló pa torí títí ẹ̀? Bóyá wà ní fàájì wọ́n tó ṣe fàájì fúnra ẹ̀, ṣé o mọ̀ ni? Má sọ mi dòpọ̀ ọ̀sán gan o. Kó ṣọ́ ara ẹ̀ gidi gan, jọ̀ọ́.
Fẹ́mi, wà ń bì kan. Pa phone. No, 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 no. Fẹ́mi can't do that.
Nǹkan tí mo ṣá mọ̀ ni pé má trust anybody, jọ̀ọ́ tó má ṣe mí léṣe, má ṣe léṣe sí mi lọ́rùn. Má ṣe léṣe sí mi lọ́rùn. Tó tí ìwà ṣe é ṣe, òun náà ti máa bèrè náà, èmi nìyàwó ẹ̀ náà. Jọ̀ọ́ tó lọ́kọ mi. Jọ̀ọ́, dídí kó wà lọ jẹun. Jọ̀ọ́, jọ̀ọ́ ọkọ mi. Ṣàánú mi, ṣàánú mi jọ̀ọ́.
It's okay, it's okay.
Jọ̀ọ́.
I'll write you later.
Ó yá tẹ̀lé mi, tẹ̀lé mi ni, tẹ̀lé mi. Mo ti set dining fún ẹ.
Fóònù Fẹ́mi ò máa lọ láti jẹta tí mo ti ń pè yìí. Níbo ni Fẹ́mi lè lọ wà tó wá pa fóònù? Ó dẹ̀ mọ̀ pọ́kàn mi ò ní balẹ̀. Mo ti pọ̀ rẹ́. Ìyẹn náà sọ fún mi pé òun ò rí, òun ò mọbi tó wà, òun náà pa gbé switch off ló ń sọ. Níbo ni mo fẹ́ wà báyìí sí? Kò ṣeé dúró wò mọ́.
Padà. Ọmọ Fẹ́mi.
Ṣé dáadáa ní ẹ́?
Ọmọ Fẹ́mi, ẹ̀lẹ́ tí ò sí.
Fẹ́mi ní ìṣó bá mi rí Fẹ́mi.
Fẹ́mi kọ̀ wá bí.
Kò wá sọ́dọ̀ ẹ̀.
Mi ò rí.
Àti Bí ọjọ́ 3 ni mo ti ń wá Fẹ́mi.
Ìjọ mẹ́ta?
Bẹ́ẹ̀ni.
Ẹ sì sọ fún mi.
Ìgbà tí mo dákẹ́ ni mo wò ó pé kí n má lọ dákẹ́ jù, kí tara mi má bàa mi dákẹ́. Mo ti pago ẹ̀ pago ẹ̀, ago ẹ̀ ò lọ.
Kí rírìn kùnrin bẹ́ẹ̀.
Ọmọ mi ò ní nìkúrin o.
Ẹ mọ nǹkan, Elédùà ó ṣe ní rírí.
Àmín.
Àmẹ́yìn náà ẹ̀ tún ní dúró. Ẹ gbogbo ibi tá ẹ bá mọ̀ tí ń jẹ sí, ẹ mọ̀ lọ bẹ̀. Èmi náà gbogbo ibi tí mo mọ̀ tí mo ń ṣeré sí, n ó lọ síbẹ̀.
Ah, òun nìkan ni o. Ìkòkò kan tẹ́lágbára mi sì dérí ni, torí Ọlọ́run kò gbọ́dọ̀ fọ́.
Kò lè fọ́, kò lè fọ́. Ààrẹ ẹ bá ọ̀rẹ́ lé, èmi ó sáré ni o.
Àbí ká jọ Àwọn tó ń lọ bòmí ni.
Ẹ lọ bòmí, èmi náà ò bàbá mi sí.
Ẹ jọ̀ọ́ o, tẹ́ bá ṣáà ti bá mi kúrò ẹ. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣáà má dákẹ́ o.
Ẹ àárẹ̀ àárẹ̀ mo ti gbọ́ àárẹ̀, ẹ ká lọ.
Ìwọ náà ti gbọ́ nìyẹn o. Ó ṣé bàbá mi. Ọlọ́run ṣàánú mi o.
Ẹ sì kú gbìyànjú. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tá a bá ti wá ń dáwọ́lé tá à ń ṣe Bismillahir Rahmanir Rahim, Ọlọ́run ó jẹ́ mọ́ yọrí sí rere. Ẹ dákun, wọ́n ní ìbéèrè tí mo fẹ́ bi yín. Ìyá yín kọ́?
Àáfà, ó ní ìyá. In fact, bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó yẹ kó wà nílé.
Allahu Akbar, Allahu Akbar. Ìyẹn tó bá wá rí bẹ́ẹ̀. Ihdina siratal mustaqim. Ọlọ́run lọ́bọ̀ ló fi mọ̀nà tó tọ́. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ìyá yín ló lè tàn mọ́lẹ̀ sí.
Ẹ ṣé. Ifá. Ẹ mi ò dẹ̀ ti tún ṣe tí mo ṣe. Ó ní ìdí tèmi náà fi ṣe bẹ́ẹ̀. Nítorí wípé ojú ọmọ pọ́n mi. Bí mo ṣe ń bí wọn tó kú, òun ló jẹ́ kí èmi náà fi ọkàn kejì kí n gboko aláwo lọ.
Gẹ́gẹ́ bí àlàyé tó o ṣe kalẹ̀ wípé gbogbo ọmọ tó ń bí ló ń kú lójú rẹ̀. Eléyìí olókùtà pé wáyé àdìfẹ́ àdìfẹ́ olókùtà pé wẹ̀ láta. Gbogbo ayé ló mọ̀ pé wàá ta ọ̀sùn wọn, ayé náà bàtà ṣe mọ́. Gbogbo ayé ló mọ̀ pé wàá ta ọ̀sùn wọn, ayé padà bàtà rẹ, ayé padà bàtà ṣe. Ṣé kí àwọn èlò ayé gìrìmọ̀lẹ̀ àwọn ìlà rẹ òfin fìgì àwọn olówùdùgbẹ̀ ò ní fojú sunkún ọmọ.
Àṣẹ.
Rí i dájú wípé ìwọ ló ń ṣe oúnjẹ fọmọ rẹ o. Tó bá ti wá jẹ oúnjẹ ọ̀hún, gbogbo nǹkan tó bá ń bẹ lóòkan àyà rẹ̀ yóò máa tó àṣírí rẹ̀ fún wọn. Afẹ́fẹ́ ò ní fẹ́ kàwé kó má kanlẹ̀ ìwọ òrìṣà. Ẹ̀wọ̀n ọkọ gbọ́dọ̀ kọ sẹ́nu ọkọ, ẹ̀wọ̀n ẹ̀dùn gbọ́dọ̀ kọ sẹ́nu ẹ̀dùn, olùkọ́ má kọ sẹ́nu mi. Gbogbo ohunkóhun tí Fẹ́mi bá ti sọ tí wọ Àbẹ̀ní tó ti fẹ́ tí ara rẹ̀ gbọ́ ní nǹkan rere báyìí kò gbọ́dọ̀ wá sí ìmúṣẹ mọ́.
Àṣẹ.
Èmi àdó mi àgbẹ̀kọ́ ara mi àjíṣà ogun, èmi èèyàn pàtàkì lójú àlejò gan lójú ọlẹ́, èmi tí mo ní mi sọ gàmá tí mo sọ lọ́nà mi dáhóró. Ohun tí n bá ti wí kó tẹ̀lé, wo tẹ̀lé mi ká lọ, ó kú lè bọ́ ró.
Bàbá, ẹ wò, mo fẹ́ kẹ́ gbà mí torí wàhálà yẹn ti pọ̀ jù ẹ̀mí mi lọ. Ohun tí mo ṣe mi ò ṣe mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọmọ yẹn kó bó bá fẹ́ lówó kó lówó. Torí wàhálà yẹn ó ti pọ̀ jù, ó ti kọjá ẹ̀mí mi kan.
Ẹ ìyá wa, ẹ wo, kò ṣeé ṣe mọ́. Tó bá lóò ṣe mọ́, ikú ni. Ẹ ayé kìsẹ̀ bọ́dọ̀ ká tó kígbe òtútù mọ́. Ẹ omi tó bá lóò ṣe mọ́, tó bá torí ọmọ ikú, ọmọ ìgan ò lè jẹ́yàn láyé mọ́.
Wá
Kò lè jẹ́yàn láyé mọ́. Bí mo sì ti ń wù ọ yìí, ẹ̀mí yóò wù dáadáa. Wo tó bá bá nǹkan mi wá gbà mí, mọ̀ ń bẹ ní àwọn àlejò ń bẹ.
mo dáràn, mi ò lè padà sẹ́yìn mọ́. Tí n bá máa padà sẹ́yìn, èmi á kú. Ọmọ mi náà ò ní jẹ́ èèyàn mọ́. Mo dáràn.
La ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Ìyá wa, abiyamọ ni yín. Ẹ gbìyànjú pọ̀, àmọ́ ẹ kò kù. Torí kí ni bí irú eléyìí bá ṣẹlẹ̀ ńjọ́ mi, Ọlọ́run lèèyàn tọ̀ lọ. Torí kò sí ohun tó tóbi ń bẹ lábẹ́ tọlọ́run ni. Torí Ọlọ́run sọ náà Al-Qur'an, ó ní inna Allaha ma'a sabirin. Ọlọ́run á máa dúró tó ní sùúrù tó bá ní sùúrù. Ẹ gbìyànjú abiyamọ ni, àmọ́ ẹ fi sùúrù kún tẹ́ ẹ ṣe. Kò sẹ́ni tó máa wà nílé ayé yìí tó máa fẹ́ kọ́mọ rẹ̀ kú lójú ẹ̀mí ẹ̀. Kí láǹfààní ayé tá a wà, tá a rọmọ tí ó gbẹ̀yìn ẹni. Àmọ́ tẹ́ ẹ bá wá fẹ́ gbé gbọ̀nà ńgbà míì, ọ̀dọ̀ Ọlọ́run lèèyàn ń gbé gbà. Mal khayru illa allazi ikhtara Allah. Kò sọ́nà kankan bí kankan àfọ̀nà tọ́lọ́run bá là fẹ́ dálé ayé.
Báwo ni Mr. Fẹ́mi?
Ọ̀rọ̀ máa ẹ̀ gan ò yé mi cause mi rí alert pé wọ́n ti gba owó. Definitely wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí contract yẹn o.
Báwo ni wọ́n ṣe máa gbaṣẹ́ tí ó dẹ̀ ní ṣiṣẹ́ yẹn? Ṣó serious ṣá? Ẹ ń bá mi wo fáìlì kò get number ẹ̀ fún mi. Jẹ́ kí n pè.
Yes, sir.
Ẹ ṣàdúrà fún wọn, ìyá wa. Àmín.
Okay.
66 20 08.
Okay.
Wà á jẹ́yàn láyé, wà á ṣoríire. Ẹlẹ́yìn ò ní ṣíwájú, ní wá etí, wà á gbẹ̀yìn ní lágbára Ọlọ́run.
Hello?
Please, am I speaking with Mr. Femi?
Fẹ́mi ni, Fẹ́mi ló ń sọ̀rọ̀.
Mr. Femi, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ṣé ẹ fẹ́ ṣiṣẹ́ ni àbí? Because mi ò understand, ẹ gba check sọ̀wọ́ àríyìn àríṣẹ́.
Yes ma.
Okay, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá ti di Monday, first thing on Monday morning, kẹ́ wá gba another check.
Ọjọ́ Monday. Oh, all right ma, mo ti gbọ́ ma. Yeah. Ẹ ṣé ma, ẹ ṣé ma, mo ti gbọ́ ma.
Irú èèwọ̀ lélẹ̀, wọ́n fún ẹ ní check, o ò lọ gba owó yẹn, o ò dẹ̀ ṣiṣẹ́. Ah, mi ò rò bóyá ó serious. Wo, bá mi mú fáìlì ẹ̀ kó tún lọ ṣe update ẹ̀ again. Gbogbo necessary things tó bá dẹ̀ yẹ kó ṣe, kó ṣe fún un. Mo ti ní Monday kó wá gbà.
Yes, ma. Okay, ma.
Ó ṣe jàre.
Yes, ma.
Ah, ah. Kí ló ń ṣe máa yìí tó ń ṣe báyìí? Ṣíṣẹ́ ló wá dilẹ̀ tó yẹn ni.
Ọlọ́run ti ṣe àbá ẹ kọ́ńtrátì yẹn, wọ́n ti ní kí n wá gbà mí. Ìyẹn tún bàbá dáadáa ó ṣe é sùn, bàbá dáadáa ó ṣe é. Ìyẹn ní kọ́kọ́ o, ìyẹn ní kọ́kọ́ o. Wọ́n tún níṣẹ́ mẹ́ta kan tún ti wà nílẹ̀ fún mi pé gbogbo ẹ̀ ló máa fún mi pàápàá.